Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti darí sí olúùlú lẹwa Àbújá lẹ́yìn ọjọ́ 10 ní ìlú Èkó. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC Oshiomhole ló ti sọ di mímọ̀ pé àwọn ọ̀tá ààrẹ àná Jonathan ni wọ́n ní kó díje dupò ààrẹ. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni ó ti fún ẹni tí ń ṣe Chief Imam ìlú Ìbàdàn ní ọkọ̀ Toyota ńlá. Ẹni tí ó jẹ́ olóyè nínú ẹgbẹ́ òṣèlú PDP Ṣẹ́gun Ṣówùnmí ni ó ti sọ di mímọ̀ pé a kò gbọdọ̀ jẹ́ kí ìkórìíra ebi di ojú wa sí àwọn ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Ẹnìkan ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti gbé èkuru jẹ lọ́wọ́ ẹbọra nígbà tí wọ́n ti fi ọwọ́ òfin gbé àwọn ènìyàn márùn-ún níbi ìṣẹ̀lẹ̀ ìjà àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tó wáyé ní ìpínlẹ̀ Èkó. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles ni ó ti sọ di mímọ̀ pé àfojúsùn àwọn ló ṣe ìrànlọ́wọ́ fún wọn láti gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Colombia. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti fi ọjọ́ ajé òní padà sí olúùlú lẹwa Àbújá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tó wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ iléeṣẹ́ ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló padà sí ìlú Àbújá lẹ́yìn àbẹ̀wò ọlọ́jọ́ 10 tó ṣe sí ìpínlẹ̀ Èkó. Lọ́jọ́ Ẹtì Friday ní ààrẹ Bọ́lá Ahmed balẹ̀ gùdẹ̀ sí ìpínlẹ̀ Èkó níbi tí ó ti ṣe bẹ́ẹ̀ yọjú síbi ayẹyẹ ìgbádé tí Olúbàdàn Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà ní ìlú Ìbàdàn. Bákan náà ní ìlú Èkó ló ti bá àwọn ènìyàn alábàádòwòpọ̀ sọ̀rọ̀ ní ibi tí ó balẹ̀ sí ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe gba oríṣiríṣi àwọn ènìyàn ní àlejò ní ìpínlẹ̀ Èkó, níbẹ̀ ni wọ́n ti jíròrò lórí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Imo láti lọ ṣí aṣọ lójú àwọn àkànṣe iṣẹ́ kan ní ìpínlẹ̀ Imo. Ní ìlú Èkó náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi ọ̀rọ̀ léde fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ìsàmìsí àyájọ́ òmìnira ti orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ wípé ayẹyẹ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ kẹ́yìn òun ni ti ètò ìsìnkú ẹni tí ń ṣe alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC ìyẹn Wàtádà, èyí tí ó wáyé ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Ní báyìí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti darí padà sí olúùlú lẹwa Àbújá. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Edo Adams Oshiomhole ló ti gba ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà Goodluck Jonathan láti má jẹ́ kí àwọn ènìyàn kan tì í láti díje dupò ààrẹ ní ọdún 2027, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé èyí tí ó ti fi lélẹ̀ nígbà tí ó fìdí rẹmi níbi ètò ìdìbò tó wáyé kọjá lórílẹ̀-èdè Nàìjíríà ni ó sì ń tọ̀ ọ́ lẹ́yìn. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan ní ìlú Èkó, Oshiomhole ẹni tí ó sọ di mímọ̀ wípé Jonathan òun ni kó má jẹ́ kí àwọn ènìyàn ṣì òun lọ́nà wípé kó díje dupò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 2027, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé eléyìí ni yóò dàbí ohun ẹ̀gbin tí yóò máa ta bá Ipò tí ó wà lásìkò yìí, gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ti ń fi ọlá fún ní orílẹ̀-èdè Nàìjíríà. Alága tẹ́lẹ̀ rí fún ẹgbẹ́ òṣèlú APC, Adams Oshiomhole, ni ó ti wá sọ di mímọ̀ pé tí òun bá láǹfààní láti bá ẹni yìí sọ̀rọ̀, òun yóò gbà á lámọ̀ràn wípé àwọn iyì àti ẹ̀yẹ tó ti ní pẹ̀lú ipò tó wà lásìkò yìí ní kí ó máa bá lọ, kí ó má jẹ́ kí àwọn èèyàn kan kí wọ́n ti òun láti díje dupò ààrẹ ní ọdún 2027. Nígbà tí ẹ bá gbàgbé wípé ọdún 8 ní Oshiomhole ní ẹni tí ń ṣe Goodluck Ebele Jonathan fi dé ipò náà lẹ́yìn tí ẹni tí ó jẹ́ ààrẹ àná Musa Yar'Adua jáde láyé. Bákan náà ni ó sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe Goodluck Jonathan yìí ló fi ọwọ́ tán òun lọ́kàn nípa ti ọ̀rọ̀ èyí tí ó sọ ní ìgbà kan. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọkọ̀ ńlá Toyota Land Cruiser Prado ṣe ẹ̀bùn fún ẹni tí ń ṣe àgbà òjíṣẹ́ Ọlọ́run Chief Imam ti ìlú Ìbàdàn, Sheikh Abdulganiyu, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé eléyìí wáyé ní ìlànà ìdúpẹ́ fún ipa ribiribi tí ẹni yìí ń kó láwùjọ nípa ti ọ̀rọ̀ àlàáfíà àti ìṣọ̀kan nípa ti ẹ̀sìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní ọkọ̀ yìí òun ni wọ́n yọ̀ǹda fún ẹni tí ń ṣe àgbà òjíṣẹ́ Ọlọ́run yìí ní ọjọ́ Àìkú Sunday àná, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe aṣòfin Yunus Akíntúndé tí ń ṣojú fún ìpínlẹ̀ Ọ̀yọ́ àárín gbùngbùn ṣe ti fi ọkọ̀ náà lé bàbá náà lọ́wọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ọkọ̀ yìí ni ó ti ń fa ọ̀rọ̀ lọ́tùn lósì wá káàkiri orí ẹ̀rọ ayélujára àti ọ̀dọ̀ àwọn ẹlẹ́sìn. Bí ẹ kò bá gbàgbé, fọ́nrán àti àwòrán gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ti gbọ́ òde kan lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ níbi tí wọ́n ti ń fún ẹni tí ń ṣe Chief Imam ìlú Ìbàdàn ní ẹ̀bùn ọkọ̀ yìí. Ẹni tó jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú PDP, Ṣẹ́gun Ṣówùnmí, ló ti ṣe àpèjúwe àkànṣe iṣẹ́ ojú ọ̀nà márosẹ̀ Èkó sí ìlú Calabar gẹ́gẹ́ bí àfojúsùn èyí tí ó dára púpọ̀. Gẹ́gẹ́ bó ti ṣe sọ dímọ̀ pé irú eléyìí ni yóò tún jẹ́ kí ìlọsíwájú máa dé bá orílẹ̀-èdè Nàìjíríà. Ṣẹ́gun Ṣówùnmí, ẹni tó sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ajé òní níbi tó ti ń fi ìdáhùn sí àwọn ìbéèrè kan lórí ètò amóhùnmáwòrán kan. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà má jẹ́ kí ebi àti ìkórìíra fọ́ wọn lójú nípa ti ohun ìlọsíwájú lórílẹ̀-èdè Nàìjíríà nípa ti àwọn àkànṣe iṣẹ́ tó ń lọ lọ́wọ́. Ó ṣe àpèjúwe àkànṣe iṣẹ́ náà gẹ́gẹ́ bí èyí tí yóò mú ìlọsíwájú bá wa lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé ojú ọ̀nà Èkó sí Calabar yìí ló jẹ́ èyí tí àfojúsùn rẹ̀ dára púpọ̀. Ìbá dára kí wọ́n tètè parí ẹ̀ kí wọ́n lè fi hàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé kì í ṣe wípé òun gba ẹnu ìṣèjọba òde òní sọ̀rọ̀, bí kò ṣe wípé òun rí ohun gidi nípasẹ̀ ohun tí wọ́n sọ yìí ni òun ṣe fi ọ̀rọ̀ eléyìí léde. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó wá rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n má fi ti ọ̀rọ̀ ìwà àjẹbánu nìkan ṣe lórílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n ṣe àtìlẹ́yìn fún àwọn àkànṣe ìdàgbàsókè ní orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹnìkan ni ó ti gbé èkuru jẹ lọ́wọ́ ẹbọra nígbà tí wọ́n ti rí ọwọ́ tó àwọn ènìyàn márùn-ún níbi ìjà àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn èyí tí ó wáyé ní Onírèké àti Ìṣàṣì ní agbègbè Badagry ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe sọ di mímọ̀ wípé àwọn tún rí àwọn èròjà ogun bíi ìbọn ìbílẹ̀ àti ọta ìbọn lóríṣiríṣi gbà níbi tí ìjà náà ti wáyé. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, SP Abímbọ́lá Adébísí, ẹni tí ó sọ ilé ìdímọ̀ nínú àtẹ̀jáde tó fi léde ní àná, ló ti ṣe àlàyé wípé àwọn afurasí tí àwọn rí mú ní ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 18 sí ọdún 43. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn aráabí yìí ni wọ́n gbọ́ ìpè wọn ní aago 10 ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé níbi tí wọ́n ti kojú ìjà sí ríra wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n yọjú síbẹ̀ tí wọ́n sì ṣe ìrànlọ́wọ́ fún àwọn ènìyàn mẹ́ta tí wọ́n ti fi ara pa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ẹnìkan nínú àwọn mẹ́ta yìí ló gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra ní ilé ìwòsàn. Wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé àwọn ti.
Ti rí ọwọ́ tó àwọn márùn-ún tí wọ́n lọ́wọ́ sí ìwà ìkọlù náà, tí wọ́n sì ti wà ní kọ́lọ́fín àwọn, wípé láìpẹ́ láì jìnnà àwọn yóò máa mú ojú wọn ba ilé ẹjọ́. Ẹni tí í ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, Olóhùndáre Jimoh, ni ó ti gbóríyìn fún àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò látàrí bí wọ́n ṣe ṣe sí níbi ọ̀rọ̀ yìí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀gbẹ́ lọ́wọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles, Sani Suleiman, ni ó ti fi èròǹgbà rẹ̀ hàn lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles tó orílẹ̀-èdè Nàìjíríà gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan pẹ̀lú orílẹ̀-èdè Colombia. Aliyu Zubairu àti àwọn agbábọ́ọ̀lù rẹ̀ ni wọ́n ṣe bẹ́ẹ̀ wọ̀yájà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Colombia, tí wọ́n sì gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan lówùrọ̀ òní. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n wá mú ipò kẹta nínú ìsọ̀rí tí wọ́n kó wọn sí pẹ̀lú àmì 4 tí wọ́n fi pèrègede sí ìpele tí ó kàn. Ní báyìí, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina ní ìpele tí ó kàn. Ẹni tí wọ́n ṣe Suleiman yìí ni yóò máa pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ náà látàrí pé ó ti gba káàdì yẹ́lò méjì níbi ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí wọ́n ti gbá sẹ́yìn. Ní báyìí, ó ti wá sọ dímọ̀ pé inú òun dùn bí àwọn ṣe pèrègede yìí, ọkàn òun sì balẹ̀ wípé àwọn akẹgbẹ́ òun ni wọn yóò máa ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, bó tilẹ̀ jẹ́ wípé òun kò ní síbẹ̀ pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀, ṣùgbọ́n ó dá òun lójú wípé wọn yóò ṣe dáadáa. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.